Bọ́ aṣọ ẹ ká fi bọ́ ká kọ́kọ́ bá ń wú ara ẹ, ká fi ọkọ́kọ́ ṣe sàmpù náà, torí èmi náà máa wú ara tèmi náà. Ẹnìkan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó lóun fẹ́ wú ara òun. Mo wá ní ó ní bí ìyá yẹn ṣe bóun wú ara. Mọ̀mọ́, iṣẹ́ atóra yẹn ṣe ẹ̀kọ́ ni.
Ah, mo kọ́ ni o. Ńgbà kan àwọn tí a bá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, torí àwọn bàbá mi wọ́n gbára ni pèlè búná ike lílá, ike ẹ̀mú jẹun rè.
Àwọn bàbá yín ń wú ara.
Wọ́n wọ́ ara ńgbà yẹn. Irú ìyá mi nísìnyí, kó tó di pé ó dàgbà, ẹ lè mọ̀ pé ó dàgbà, kò tẹ̀. Tí èèyàn bá ti gó ara ẹ̀, ó máa máa tẹ̀ ni. Gbogbo ara ẹ̀ máa máa ṣe omi máa ṣe báyìí.
Ok, bóun ni ó ṣe máa rìn tí ó bá wú ara?
Ẹ á máa máa fẹsẹ̀ kan rìn báyìí nítorí àwọn iṣan yẹn ti kákò. Àwọn iṣan tẹ́ ẹ wò yẹn máa máa kákò ni tí èèyàn bá ti gó ara, wọ́n máa kákò ni.
Subscribe to my YouTube channel, Yorùbá Dùn Online TV. Ìkànnì tó dára ni, ẹ máa wò ó.
Ok, bóun lẹ ṣe fẹ́ bá ṣe tiẹ̀ báyìí?
Ó yára sùn.
Tí wọ́n bá ti fẹ́ ṣe kínní à.
Olóòtú.
Tí wọ́n bá ti fẹ́ báyọ̀ wú ara báyìí.
Ah.
Màmá, bá a ṣe máa wú ara mi báyìí, mi ò ní ṣàfihàn kínní yẹn tààrà.
Rọ́ọ̀bù ní àkàyọ́lá ní kẹ́ni ìjẹ́gbẹ́ wá gbé èyí wá rán. Gbé èyí wá.
But màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé màmá ń bá ẹni yẹn wú ara. Màmá, ok, ẹ kọ́kọ́ fomi sí i.
Ẹ o, ẹ gbọ́wọ́ kúrò kẹ́ dàyà délẹ̀.
Dàyà délẹ̀. Màmá, tí ó bá dàyà délẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò ní lè ṣeé ṣe dáadáa àbí?
Ẹ ṣé ẹ mọ̀ pé àwọn yìí wọ́n kéré tó bá sẹ́ni tó lála nísìnyí. Ẹ tí ń bá gbọ́ màmá àwọn yìí màmá mà pé mo gbọ́ wọn ni. Kò sèrú ń bẹ. Gbé wá. Àwọn yìí nìsín àti lè ta. Àwọn yìí ṣe ń lò.
Ẹ̀gbọ́n sẹ́ni bẹ́ẹ̀ yìí náà ṣe. Bàbá yìí náà wọ ara yín.
Mi ò tí ì gbọ́ o.
Ẹ̀gbọ́n dúró gágá. Ẹ̀gbọ́n dúró tán.
Mo ní kó wò ó, olóòtú ètò, kó wo ọkùnrin yẹn dáadáa. Ẹni tí ara ò dá lọ́jọ́ yẹn ó mà ti wà òkè.
Ok, màmá, ẹ bá wú ara rẹ̀ yóò wà òkè. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, bí mo ṣe lè ṣàfihàn rẹ̀ dá nìyẹn. So tí n bá mi fẹ́ jẹ́ kí ó hàn jù. Màmá, ọwọ́ yẹn ẹ gbé wá sẹ́yìn. Ah! So bẹ́ẹ̀ ṣe máa wú ara nìyẹn màmá.
Bẹ́ẹ̀ ni, àwọn onítọ̀hún ò ní àyè.
Ẹ má bínú, mi ò fẹ́ ṣàfihàn rẹ̀ jù báyìí lọ. Bí mo ṣe fẹ́ ṣe ni mi ò fẹ́ jẹ́ kí ó ṣàfihàn jù, torí pé ẹni yìí bọ́ra sílẹ̀ ni. Mi ò fẹ́ ṣàfihàn rẹ̀ jù, ó bọ́ra sílẹ̀. Lóòótọ́ kò bọ́ nǹkan kan ju pé ọkọ̀ bọ́ ìwù nìkan lọ.
Ó yá, dìde.
Wọ́n dẹ̀ bá wú ara rẹ̀. Aya rẹ̀ nǹkan mọ̀mọ́.
Sí àyà ni.
Ẹ bá ń bá wú àyà rẹ̀.
Àgọ́ ẹ̀ tí mo ti mo ti dá. Sẹ́ẹ̀rí rọ́ọ̀bù tí mo fi gbòòrò yẹn, ó fi lójú bẹ́ẹ̀ yẹn.
Ó ti dàbí. Kí ló dé? Ó ti dá. Màmá bá wọ́ọ̀kọ̀ gbókun ẹ̀. Gbogbo ara ẹ ti wà, ó ti wà ókè.
Ó ti wà ókè. Àwọn rọ́ọ̀bù yẹn máa wọ̀ ẹ́ lójú díẹ̀díẹ̀. Ó lọ fi ìmú lójú.
Màmá, ẹ bẹ̀ mí náà wú ara tèmi náà.
Ó dáa.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi wú ara tèmi, mi ì fẹ́ jẹ́ kí kámẹ́rà rí wa.
Ok, mo ti gbọ́.
Má bọ̀, wọ́n má bọ̀ nídìí kámẹ́rà. Má jẹ́ kí kámẹ́rà rí wa. Jẹ́ kí n kàn ra sẹ́ẹ̀tì ẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, kí n ra sẹ́ẹ̀tì ẹ̀ báyìí kí màmá rà fi sùúrù bá mi wọ̀. Mi ì fẹ́ jẹ́ kí kámẹ́rà yẹn rí wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Kí lẹ ló ṣe arákùnrin?
Ẹ̀yin arákùnrin ńgbà tí ńgbà ara ò dá. Sẹ́ẹ̀rí, ó máa gbà gbogbo orí ẹ̀ ló máa gbọ̀n pẹ̀lú ọwọ́ ẹ̀ báyìí.
Orí ń gbọ̀n.
Orí gbọ̀n. Ṣé ẹ mọ̀ pé ẹ rí níjọ́ yẹn níbí oníta leléyìí ń. Mo ní ó wá sí ẹ̀dọ̀ mi. So ńgbà tó wá tó kọ́kọ́ wá kan, mo wò ó títí, mo ní kó tì máa lọ ní èsì. Nígbà tó Nígbà tó dọdún yìí tó wá, Mo ní kó dúró.
Lọ́dún tó kọjá lọ.
Mo ní màá máa fún ní oògùn. Àtìgbà yẹn mo fún lóògùn, ṣe bí ó ti ń lọ kó ó ti lọ bí gbogbo ẹ̀rí ẹ̀rí pé gbogbo ara ẹ̀ ti straight báyẹn.
Ẹ̀gbọ́n, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Kí ló ṣe yín lásìkò gbà yẹn?
Èmi atẹ́gùn yìí ni.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Sọ̀rọ̀ sókè.
Atẹ́gùn.
Àwọn atẹ́gùn ni.
Àwọn atẹ́gùn ọ̀rẹ́.
Tó ń ṣe ènìyàn tó ń
Atẹ́gùn tó wọ́n fa stroke yẹn ló ṣe ń gbà yẹn.
Ah, Ó ń gbọ̀n, gbogbo ọwọ́ ẹ̀wọ̀n yìí ṣèkì ni.
Ara yín gbọ̀n gbà yẹn? Ṣé kìí ṣe ìlú ilẹ̀ ń gbé ni?
Irọ́, gbótàkó.
Igbó tako lẹ̀ ń gbé. Ibẹ̀ lẹ ti wá sí ibí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ta lójú ìwé bíbáyìí fún?
Mo rí ní ọjà tẹ́lẹ̀.
Bá mi ní ó tako tó wá sọ fún mi pé òun lè ní nǹkan ṣe o, pé kí n wá bá òun ṣe nǹkan. Tó bí mo ṣe wá wá síbí nìyẹn, wá bá ṣe nǹkan yẹn. Bí mo ṣe wá padà lọ again, ó wá sọ pé kí n tó padà wá, pé òun tún wá ní nǹkan ṣe. Bí mo ṣe wá nìyẹn, mo wá jókòó.
Ṣe dá mi tí mo ṣe dá dúró nìyẹn.
fún mi Ní àgbo nìyẹn tí mo wá ń lo àgbo yẹn, tára mi wá padà sípò.
Kíní yẹn ń ṣe yín, ó ti fẹ́ di nǹkan tó ń pè ní rọpárọsẹ̀.
Tó bá ti ń gbọ̀n bẹ́ẹ̀ yẹn, sẹ́ẹ̀ mọ̀ pé tó bá ti pẹ́, á dàbí pé kò lè máa jáde mọ́. Ọlọ́run má jà rí. Nítorí báyìí ló sorí ẹ̀ tẹ́lẹ̀ tó ń gbọ̀n, sẹ́ẹ̀ mọ̀ pé ńgbà tó lọ níbi oníta lélẹ́yìí.
Toríjọ́ tí mo wá, mo rárá kùnrin ṣé bẹ́ẹ̀ yín náà rí wá ń jọta wa?
Àá, mo rí wọn lọ.
Ẹ rí wa.
Fún mi ní 1,000.
Mo fún yín ní 1,000 lọ́jọ́ yẹn, torí gbà yẹn ara yín ò ṣe dáadáa.
Ah, oníta ó ní ṣé oko ló ṣe? Mo ní à, mo ní ẹ máa padà rí. Rí pé.
Mọ̀mọ́, kí ni nǹkan tẹ́ ẹ lò fẹ́ ni?
Mo fún ní àdín.
Àdín.
Àdín atẹ́gùn yẹn. Mo fún ní ẹ̀rẹ́, àwọn ẹ̀rẹ́ yẹn ni.
Kóńdà.
Ẹ̀rẹ́ ilé, ẹ̀rẹ́ atẹ́gùn yìí mo fún. Ṣé ẹ rí, mo tún fún ní ẹ̀bù yìí, ẹ̀bù tẹ́ ẹ máa wò lọ́wọ́ mi.
Kí ni sẹ́tẹ́bù yẹn ń ṣe?
Ẹ̀bù yẹn, tẹ́ ẹ bá yàn án dání, Tẹ́ ẹ bá fi sọ́wọ́, ẹ wá kó jẹ, gbogbo ibi tá àìsàn bá wà lára létọ̀, wọn máa sún dànù.
Tẹ́ ẹ bá fi sí ọwọ́.
Tó bá ti ń yàgbẹ́ yẹn, á máa dúdú. Kiri tó wà lọ́wọ́ mi.
Ní ẹ̀bù yìí.
Ní ẹ̀bù yìí, gbogbo àìsàn tó bá wà ní ara nísan ara yẹn, ẹ̀bù yìí máa lọ bẹ̀, ó là máa mú á sún dànù. Mo tún wá fún un ní àwọn àgúnjẹ yìí. Ẹ̀rí ńgbà yẹn ní àná láì pàápàá ti béèrè, mo ní kò sí àdínlẹ̀ o, kó tó di pé mo tún wá fún un ní ọṣẹ. Àwọn ọṣẹ yìí.
Ṣé rí ọṣẹ yìí gangan mo send sí ẹnìkan bẹ ní Dublin, kọ́nà bá mi mọ́ bá mi fún ní àlékún àlàáfíà sí síwájú àti síwájú sí. Ọṣẹ yìí ni mo wá gbà lọ́wọ́ yín tí mo bára àtàwọn àgúnjẹ àti gbogbo ẹbu yẹn pẹ̀lú àdín. Mo sọ fún yín lọ́jọ́ yẹn, mo wá send ẹ̀ sí nílùú tó wà.
Ẹ̀rẹ̀ atẹ́gùn.
Mọ̀mọ́, ó ti dìde.
Ah, Ọlọ́run ṣe.
Ó ti rìn.
Ọlọ́run ló sì yà.
Ó pè mí, ó ní torí ọwọ́ rẹ̀ yìí ó ti kákò, ẹsẹ̀ yẹn ó ti kákò.
Ó ti ká.
Ó wá pè mí, mo wá ṣàlàyé fún ìyàwó ẹ̀ wípé ọṣẹ yẹn ẹ máa bá fi wọ́, Ẹ máa fi wọ́ kí iṣan yẹn má lè di pé iṣan yẹn, tí iṣan yẹn bá ti block ẹ̀jẹ̀, tí ẹ̀jẹ̀ yẹn ò bá ti ṣe déédéé mọ́,
A máa fọ egbò.
Tí ò bá ti
kò ní lè ṣe mọ́. Mo ṣe bẹ̀rẹ̀ sí sẹ́ bó ṣe bẹ̀rẹ̀ sí lónú, ó ní kò tó lò pé ọ̀sẹ̀ 2 sí ọ̀sẹ̀ 3, ó ní ara ti yá. Mọ̀mọ́, agbára wo lẹ fi ṣe àwọn kìnní?
Ah, agbára Ọlọ́run náà ni, kò sí. Ṣe rí àwọn ẹ̀rẹ́ ni, ṣe rí pé ní ọjọ́ yìí mo ṣe síbi mo wá lébẹ̀lẹ̀ ẹ̀, mo ní mi ò ní da ẹmu sí, torí àwọn kan wọ́n à ń lè wá, wọ́n sọ pé wọn ò fẹ́ tẹlẹ́mọ yẹn, wọ́n á gbé lọ bẹ́ẹ̀, wọ́n ló jẹ́ kí n fi ilẹ̀ tí mi ò.
Ẹ̀rí atẹ́gùn gangan nìyẹn.
Ẹ̀rẹ́ atẹ́gùn dandan.
Irú ẹ̀rí atẹ́gùn yẹn, kí ni wọ́n lè fi kì í?
Wọ́n lè fi sinapu, wọ́n lè fi kì í nígbà tó bá débi tó wà. Nígbà tó bá ti rẹ tán, wọ́n máa mú mú.
Àwọn tí ìlò sinapu nǹkan?
Àwọn tí ò lè lo sinapu, tó bá sà ti jẹ́ ọtí bí ògógóró, ọtí gbèsè, ọtí fífún o, kò lè fẹ́ funfun.
Ṣé lè fi 7 Up kì í?
7 Up yẹn kò lè ṣiṣẹ́ bí ògógóró yẹn. Kò lè ṣiṣẹ́ bí ògógóró yẹn, torí tó bá lò bẹ́ẹ̀ yẹn, tó bá ti wá rọ́, tó gbé síbì kan, tó bá rẹ dáadáa, tó bá la lo tọ́bìlà kan, tó bá sùn, tó bá já mà pé òun lo àgbo. Àgbo tẹ́ ń wò yẹn.
A mọ̀ pé òun lo àgbo.
A mọ̀ pé òun lo àgbo.
Mọ̀mọ́, kí ló tẹ́ mọ́ bá wá fi wú ara yẹn, ẹ bá mi wú ara mi níní.
Ó wà.
Ìyá mi ni yín. Ṣé àmọ̀ kí bá ṣe ń bá wa wú ara yẹn, àlàáfíà ní fara wa.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ ṣe kinní yẹn fún mi lọ́jọ́ yẹn, ó múnú mi dùn. Ẹ bá mi wú ara mi, màá wá jókòó sẹ́gbẹ̀ẹ́ yín, ẹ bá mi wọ. Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà. Ìwọ tó bá mọ̀ pé ara tiẹ̀ dángájíá, tó mọ̀ pé nǹkan kan ò sí ọ́, mọ́ wulẹ̀ béèrè fún àgbo.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìwọ tó bá ti yẹ pé ó ti lé ní 40 sókè, ṣé ẹ sì mọ̀ pé téèyàn bá ti pé 40 ọdún, oríṣiríṣi àwọn nǹkan kan ní ọ̀fẹ́ máa jẹyọ.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé kì í ṣe ọ́ tẹ́lẹ̀ ní ọ̀fẹ́ máa jẹyọ. Mi ò sọ pé tipátipá o, ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ wípé dandan ni pé o fẹ́ tọ́jú ara ẹ, bá mi ká lọ pẹ̀lú nǹkan tí mò ń ṣàlàyé. Màmá, ṣé kinní yín tẹ́lẹ̀ fi wú ara mi yẹn wà mí báyìí?
Ó wà lọ yí òkè.
Ẹnì kan ló bá wọn mú wá.
Ní yàrá níbẹ̀ yẹn wà á rí tó mẹ́rin kẹ́kọ̀ọ́ wá àwọn kinní yẹn.
Màmá, kinní yẹn tẹ́ mọ́ fi wú ara yẹn, níjọ́ tẹ́ bá mi fi wú ara mi, ara mi yẹn nà.
Ah. Tẹ́ ẹ bá jí pàápàá kí rọ́ọ̀bù yẹn gangan, tẹ́ ẹ bá jí láàárọ̀, tẹ́ ẹ bá fi rọ́ọ̀bù yẹn kàbí ẹ fẹ́ sùn lálẹ́, tẹ́ ẹ bá fi gbòòrò gbogbo ara ẹ, tẹ́ ẹ bá jí, wọ́n sọ pé ah, ẹ sọ pé báwo ló nǹkan kan tó kó kúrò ní ara pílẹ̀ tó mọ̀ yẹn kékeré kọ́. Àwọn rọ́ọ̀bù yẹn nìyẹn.
Nǹkan tó kó kúrò lára.
Kékeré kọ́, torí a lọ sísan níbi tó wà yẹn, a wá rin gbogbo ẹ̀ yíká. Lówó tọ̀hún máa wà òkè.
Á lọ tọ́ọ̀chì gbogbo ibi tó yẹ kó tọ́ọ̀chì nínú àgọ́ ara.
Ẹ wò.
Òkè, gbogbo ara yẹn wà òkè.
Ẹ gbogbo ara yẹn máa wà òkè.
Ẹ jẹ́ ká ṣe báyìí kó lè bá rọrùn. Ẹ bá mi wú ara mi. Ẹ bá mi wọ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi wọ̀. Ṣé kò ní ìdìkà gbẹ́ni wá?
Gbẹ́ni wá.
Ẹ tó bá dẹ̀ ti di pé ó ń gbẹ́ni wá yẹn, mọ̀mọ́ ẹ̀rù mọ́ ń bà mí o. Ṣé ẹ mọ̀ pé bàbá kan wá láti orílẹ̀-èdè Canada yìí lọ́ba wú ara yẹn, bàbá tó sọra yẹn?
Ó pè mí lánàá.
Ọkọ̀ gbọ́dọ̀ mọ̀ pé yìí.
Ó ní.
Àlàáfíà gbọ́dọ̀ dé bá ní.
Ó ní ó ní ìyá, ó ní wàhálà Olúwa fún ẹ lówó búrẹ́dì o. Ó ní nǹkan tẹ́ ṣe fún mi, ó ní ara òun ti yá o, ló ti padà sí Ibi tó ń wà olójó òun lójú.
ara ẹ̀ gbọ́dọ̀ yàṣẹ́. Woman kan pè mí, ó lóun ní àìsàn ojú. Mo wá ní kó wá sọ́dọ̀ yín wípé bó o la ṣe fẹ́ ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ó bá wá Nàìjíríà, mi rò pé solution sábà wà o.
Kò lè sí solution nípa torí bàbá yẹn ń kọ́ tí mo ti tó yọ fún ọ sójú ẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ sún sí ẹ̀yìn báyìí, ẹ sún sí ẹ̀yìn.
Gbé wá
Ẹ sún sẹ́yìn, ẹ má ẹ sún sẹ́yìn. Ẹ̀hẹ́n, torí mo fẹ́ jẹ́ kí wọ́n bá mi wú ara mi ni.
Lábá mi nà mí wá.
Ah, mo fẹ́ kẹ́ ẹ bá mi wú ara mi. Mo kí gbogbo ajákèjádò gbogbo àgbáláyé níbi tó lúkálùkù bá wà nílẹ̀ àti ní diaspora. Ó ní wípé nǹkan tí mò ń ṣàlàyé ni wípé ìtọ́jú ara, gbogbo nǹkan tó bá wù kó ọmọ ẹ lé, Owó, ọmọ, ilé, mọ́tò, àsìkí, òkìkí, kò sí ìkankan nínú àwọn nǹkan tó ń sọ yìí tó tó àlàáfíà.
Wá gbà. Àgbà. Mú gbòòrò. Ibi àti etí.
Ṣé báyà kan kọ́kọ́ bá ń wọ́ ara ilé yìí ná ká fi ṣe ẹ̀sàmpù. Mọ́tò, àsìkí, òkìkí, kò sí ìkankan nínú àwọn nǹkan tó ń sọ yìí tó tó àlàáfíà.
Mú gbòòrò. Ibi àti etí.
Ṣé báyà kan kọ́kọ́ bá ń wọ́ ara ilé yìí ná ká fi ṣe ẹ̀sàmpù. Bọ́ aṣọ ẹ ká fi bọ́ ká kọ́kọ́ bá ń wọ́ ara ẹ ká fi ọkọ́kọ́ ṣe ẹ̀sàmpù náà, torí èmi náà máa wọ́ ara tèmi náà. Ẹnìkan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó lóun fẹ́ wọ́ ara òun. Mo wá ní ó ní bí ìyá yẹn ṣe bóun wọ́ ara mọ̀mọ́, iṣẹ́ atóra yẹn ṣe ẹ̀kọ́ ni.
Ah, mọ́kọ́ ni o. Ńgbà kan àwọn tí a bá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, torí àwọn bàbá mi wọ́n gbára ni pèlè búná ike lílà, ike ẹ̀mú jẹun rè.
Àwọn bàbá yín ń wú ara.
Wọ́n wọ́ ara ńgbà yẹn. Irú ìyá mi nísìnyí, kó tó di pé ó dàgbà, ẹ lè mọ̀ pé ó dàgbà kò tẹ̀. Tí èèyàn bá ti gó ara ẹ̀, ó máa máa tẹ̀ ni. Gbogbo ara ẹ̀ máa máa ṣe omi
Ok, bó ni ó ṣe máa rìn tí ó bá wọ́ ara?
Ẹ á máa máa fẹsẹ̀ kan rìn báyìí nítorí àwọn iṣan yẹn ti kákò. Àwọn iṣan tẹ́ ẹ ń wò yẹn máa máa kákò ni tí èèyàn bá ti gó ara, ó máa máa kákò ni.
Ok, bó lẹ ṣe fẹ́ bá ṣe tiẹ̀ báyìí?
Ó yá sùn.
Tí bọ́ọ̀ bá ti fẹ́ ṣe kínní à.
Olóòtú.
Tí bọ́ọ̀ bá ti fẹ́ báyọ̀ wọ ara báyìí.
Ah.
Màmá, bí a ṣe máa wú ara mi báyìí, mi ò ní ṣàfihàn kínní yẹn tààrà.
Ní kẹ́ni ìjẹ́gbẹ́ wá gbé èyí wá. Gbé èyí wá.
But màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé màmá ń bá ẹni yẹn wú ara. Màmá, ok, ẹ kọ́kọ́ fomi sí i.
Ẹ o, ẹ gbọ́wọ́ kúrò kẹ́ ẹ dàyà délẹ̀.
Dàyà délẹ̀.
Màmá, tí ọ̀bà dára délẹ̀ bẹ́ẹ̀ yẹn kò ní lè ṣeé ṣe dáadáa àbí?
Ṣé ẹ mọ̀ pé àwọn yìí wọ́n kéré tó bá sẹ́ni tó lála nísìnyí. Ẹ tí ń bá gbọ́ màmá àwọn yìí màmá mà pé mo gbọ́ wọn ni. Kò sèrú ń bẹ. Gbé wá. Àwọn yìí nìsín àti lè tà á. Àwọn yìí ṣe ń lò.
Ẹ̀gbọ́n sẹ́ni bẹ́ẹ̀ yìí náà ṣe bàbá yìí náà wọ ara yín.
Mi ò tí gbọ́ o.
Ẹ̀gbọ́n dúró gágá. Ẹ̀gbọ́n dúró tán.
Mo ní kó wò ó, olóòtú ètò, kó wo ọkùnrin yẹn dáadáa. Ẹni tí ara ò dá lọ́jọ́ yẹn ó mà ti wà òkè.
Ok, màmá, ẹ bá wú ara rẹ̀ yóò wà òkè. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, bí mo ṣe lè ṣàfihàn rẹ̀ dá nìyẹn. So tí n bá mi fẹ́ jẹ́ kí ó hàn jù. Màmá, ọwọ́ yẹn ẹ gbé wá sẹ́yìn. Ah! Ah! So bẹ́ẹ̀ ṣe máa wú ara nìyẹn màmá.
Bẹ́ẹ̀ ni, àwọn onítọ̀hún ò ní àyè.
Ẹ má bínú, mi ò fẹ́ ṣàfihàn rẹ̀ jù báyìí lọ. Bí mo ṣe fẹ́ ṣe ni mi ò fẹ́ jẹ́ kí ó ṣàfihàn jù torí pé ẹni yìí bọ́ra sílẹ̀ ni. Mi ò fẹ́ ṣàfihàn rẹ̀ jù, ó bọ́ra sílẹ̀ lóòótọ́, kò bọ́ nǹkan kan ju pé ọkọ̀ bọ́ ìwù nìkan lọ.
Ó yá, dìde.
Wọ́n dẹ̀ bá wú ara rẹ̀, aya rẹ̀ nǹkan mọ̀mọ́.
Sí àyà ni.
Ẹ bá ń bá wú àyà rẹ̀.
Àgọ́ ẹ̀ tí mo ti mo ti dá. Sẹ́ẹ̀rí rọ́ọ̀bù tí mo fi gbòòrò yẹn, ó fi lójú bẹ́ẹ̀ yẹn.
Ó ti dàbí. Kí ló dé? Ó ti dáa. Bàbá bá wọ́n kó gbókun ẹ̀.
Mo wà ókè. Gbogbo ara gbogbo bọ́ọ̀dì máa dà.
Gbogbo ara ẹ ti wà, ó ti wà ókè.
Ó ti wà ókè. Àwọn rọ́ọ̀bù yẹn máa wọ̀ ẹ́ lójú díẹ̀díẹ̀. Ó lọ fi ìmú lójú.
Màmá, ẹ bẹ̀ mí náà wú ara tèmi náà.
Ó dáa.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi wú ara tèmi, mi ì fẹ́ jẹ́ kí kámẹ́rà rí wa.
Ok, mo ti gbọ́.
Má bọ̀, wọ́n má bọ̀ nídìí kámẹ́rà. Má jẹ́ kí kámẹ́rà rí wa. Jẹ́ kí n kàn ra sẹ́ẹ̀tì ẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, kí n ra sẹ́ẹ̀tì ẹ̀ báyìí kí màmá rà fi sùúrù bá mi wọ̀. Mi ì fẹ́ jẹ́ kí kámẹ́rà yẹn rí wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ẹ̀ ó ṣiṣẹ́ lọ, mi ì fẹ́ jẹ́ kó rí wa.
Ó ló ṣiṣẹ́ lọ.
Ó ṣiṣẹ́ lọ. Ṣé kò rí mi báyẹn? Ẹ má jẹ́ kó rí mi o. Ṣé kò rí mi? Ah, yé. Ah.
Ẹ rí.
Wo Bá mú kí lọ́kọ̀ rẹ̀, ẹ bá máa sọ yẹn wá.
Ó yẹ kẹ́ fi lò.
Ẹ bá máa sọ yẹn wá. Aṣọ yẹn bẹ́ẹ̀ bí báyìí. So bí màmá ṣe fẹ́ bá mi wú ara mi, ẹ má bínú o, èmi mo ṣe kí kámẹ́rà yẹn má ṣó mi.
Bẹ́ẹ̀ni.
Torí pé mo bọ́ ẹ̀wù sílẹ̀ ni. Ẹ má bínú, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á bọ́ ẹ̀ tó gbogbo ara ẹ. Gbogbo nǹkan kí nǹkan tó bá wù kọ́ mọ́, má jẹ́ kí kámẹ́rà yẹn ṣó mi o.
Má jẹ́ sọ̀rọ̀ ẹ̀.
Ó lè ṣó ojú màmá. Ah! Màmá! Ah! Ah! Ah!
Má dọ̀mọ́ wá ní kí ẹ wo kíní kan wà bí.
Ah!
Jẹ́ kí n wò ó.
Ẹ wò. Máa! Yé!
Dúró jọ.
Ẹ ní sùúrù, ẹ má wọlé bí kúrò. Ah! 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 Yé!
Ẹ̀jẹ̀ jígun ọ̀dà.
Ah! Màmá!
Kíní kan la tó èyí ẹ̀ yìí. Ẹ dúró kí n wò ó ná. Dúró. Ah! Má fọwọ́ kàn mí.
Màmá! Yorùbá dùn ọlọ́tí.
Ìrìn jẹ ní o.
Yorùbá Dùn
Ìrìn ló wà ń bẹ̀ yẹn.
Kí ló pè ní?
Ìrìn tó kákò.
Ayé ara tó. Yé! Bí màmá ṣe ń bá yẹn wú ara tiwọn.
Ní ìlú oríta o, ní ìlú aláfíà, onítẹ̀ ẹ bá débẹ̀.
Ah! Ah! Sọmọ ṣe mọ́ bá yẹn wú ara nìyẹn. Tó tán bá fẹ́ bá yẹn wú ara.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lóríta mẹ́ta wọ́n bá àwọn ìyá mi òṣòro apanimọ́ àgún.
Ah! Màmá, kí ni pàtàkì ara wíwọ́ tẹ̀ ń wọ̀ yìí? Kí ni iṣẹ́ tó ń ṣe?
Ẹ níráyè wọ́. Yá pé ẹ níráyè ṣe báyìí. Ẹlòmíì máa ṣe báyìí ńgbà tó bá rìn.
Ok, ọmọ jẹ́ kí èèyàn wọ́.
Ẹ kí Ìrìn.
Màmá, mo kí yín o. Ẹ̀rọ àwọn bá wá wú ara ni o.
Ìrìn ara yẹn ó ti wá ṣe kí ni, ó ti kákò. Tó bá yẹ ti wá kákò bẹ́ẹ̀ yẹn. Ee tó bá yẹ ti wá kákò bẹ́ẹ̀ yẹn.
Pẹ̀lẹ́ màmá.
Bó ti wá kákò bẹ́ẹ̀ yẹn, onítọ̀hún máa tẹ̀, ó lè ṣe báyìí.
Ok.
Ó lè máa àwọn tẹ́ ẹ rí bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn, Tó rìn báyìí yẹn, iṣẹ́ ọwọ́ arìnrìn nìyẹn. Nítorí wọn ò lè iṣan yẹn kò dúró, kò nà dúró báyìí. Tẹ́ bá ti ń lo oògùn atẹ́gùn, tẹ́ ti ń lo gbogbo ẹ̀, tẹ́ rí àwọn irin yẹn, tẹ́ bá wá gbọ́ra, irin yẹn wá dúró, á wá máa digest àwọn nǹkan kan tí èèyàn bá jẹ. Ẹgbẹ́ wa dàdà délẹ̀.
Ah, kí náà délẹ̀. Lẹ́kọ̀ọ́ ní èmi ìrẹ́pọ̀ pàṣẹ rè gbogbo ẹ̀yìn ń ta mí pè ní.
Ojú mi fẹ́ ṣe báyìí.
Wọ́n ṣe máa ń bá ìrọ̀rùn ara nìyẹn. At least ẹ̀mí ìlú ẹ̀fẹ̀ máa ṣe pé ní oṣù.
Ah, ó lè ṣe lẹ́ẹ̀mejì tàbí mẹ́ta.
Èrè gàdí.
Ẹ̀ẹ̀mejì tàbí ẹ̀mẹ́ta lóṣù.
Ó dá lára kí èèyàn ṣe.
Ah.
Gbogbo ara máa nà ní. Kò sí pé bóyá èèyàn pẹ̀sẹ̀ gbẹ̀kan àbí.
Mọ̀mọ́, gbogbo ẹ̀yìn yẹn, ẹ bá mi wò ó, ṣé kò sí?
Dájúdájú, kíní ni àwọn bàbá wa ń lò nígbà náà.
Ok.
Age of 150, wọ́n sì tún dúró kárakára.
Ẹ̀rí bó ṣe dún.
Gbé ọwọ́ ẹ kúrò níbi tẹ́ ẹ gbé sí yẹn.
Ẹ̀náwó yẹn nù.
Kí n lọ báyìí. Ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́, ṣé ìwé ọkọ̀ bá sùn ní?
Irú àwọn tó wá wà lọ́dún bẹ́ẹ̀ yẹn, wọ́n nídìí àwọn rọ́ọ̀bù yẹn, òrú rọ́ọ̀bù yẹn, wọ́n nídìí ẹ̀ gan-an. Iṣẹ́ tó ń ṣe é pọ̀. Téèyàn bá ní oògùn ìrìnnì, tó bá fi rọ́ọ̀bù yẹn, tó bá fi ń pa á lọ.
Ṣùgbọ́n problem tó máa ń ní nílùú òyìnbó ni pé wọn kò rí ìyẹn bá rí wọ. Torí pé ẹlòmíì ẹnìkan ní dá gbé, kò síyàwó mọ́, ìlú ìkọ̀sọ́kọ́, ẹnìkan ní dá gbé ní ìdẹ̀bílẹ̀.
Ó yá, ẹ ṣe ẹ sí.
Màmá.
Ẹ dìde.
Ẹ sá lórí díẹ̀ o. Ara wa ń ta mí fò.
Bó ṣe ta ẹ̀yẹ ló dáa. Ẹ jókòó dáadáa.
Mo ti jókòó.
Lọ́rọ̀ yẹn jókòó wáyé.
Jókòó kẹ́ ẹ náà sẹ́nu.
Kí n lẹ́sẹ̀.
Mo kàn fẹ́ ṣe àwọn bí yìí.
Lè ní mi bọ̀.
Téèyàn bá wá Nàìjíríà, màmá, téèyàn bá wá Nàìjíríà.
Ẹdún ẹ gbórí sí kinní.
Ah! Ah! Tèmi bá mi.
Gbé rọ́ọ̀bù yẹn wá.
Tèmi bá mi o. Lẹ́ẹ̀kan. Màmá ìbàdí kan ṣe tiẹ̀ sí. Wọ́n àbí dá àmọ́.
Nǹkan ní òun wá.
Ọ̀ kí ni? Ẹ̀gbọ́n tí wọ́n bá ń bu ọmọ lẹ̀ rí.
Ó ní ó ti dá.
Ìjọba kan bu ọmọ lẹ̀. Àwọn ọ̀tọ̀ bẹ́ẹ̀ màmá yóò ṣe. Màmá yóò ṣe àbí dá. Màmá, gbogbo nǹkan tá à ń ṣe yìí. Ah!
Ẹ rí rọ́ọ̀bù yẹn bó ṣe ṣe.
Níbo lẹ ti kọ́?
Ah, mo ń kọ́ ni o. Mi ò kọ pé bàbá mi tiẹ̀ ní àwọn iṣẹ́ yẹn tẹ́lẹ̀.
Màmá, aṣọ tí ì ṣe wọ o.
Bó ṣe ta yẹn ló dá.
Èmi ló ta mí fò o.
Ẹ wò bó ṣe.
Ẹ bá màmá ibi báyìí, mo fẹ́ kẹ́ bá ń wọ̀.
Àwọn kankan ló ń bá pàdé ńbẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe rí o.
Ah, ẹ bá ń wọ̀ Ṣé gbogbo kínní?
Tó bá ṣalẹ́.
Ẹ̀gbọ́n, massage machine ò lè wọ̀.
Ń bo.
Massage machine tí wọ́n ń polówó yẹn tán ní ká máa jókòó lé.
Níbo? Kò lè ṣiṣẹ́.
Ah! Ah! Mọ̀mọ́, gbogbo sẹ́yìn ẹ ti gbámú. Ẹ ti fẹ́ bá yé iṣẹ́ jẹ́, mọ̀mọ́.
Kò bàjẹ́.
Iṣẹ́ ayé iṣẹ́ ti bàjẹ́.
Ẹ bàjẹ́.
Iṣẹ́ wo la yé bàjẹ́? Ayé iṣẹ́ ti bàjẹ́ o.
Ẹsẹ̀ yẹn máa nà ní.
Ah!
Gbogbo ẹ̀yìn parí ní.
Mọ̀mọ́, ayé iṣẹ́ ti bàjẹ́ o.
Rọ́ọ̀bù yẹn nìyẹn.
Ayé iṣẹ́ ti bàjẹ́ sẹ́.
Ṣé ẹ rí ẹni tó bá ní òní rẹ̀ tí kankan bá
Rọ́ọ̀lù ni.
Gbogbo bíbà mo fẹ́ kẹ́ bá mi ṣe.
Tí kankan bá dùn kàbí ọ̀rọ̀ yẹ tí kankan bá dùn bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti fi rọ́ọ̀bù yìí sí, ẹ ti mọ̀ pé iṣẹ́ ó ti lọ.
Eré ilé díẹ̀ o. Kí ẹ máa tóra. Kò yí sí o.
Ẹ rà sà.
Bàbá ẹ ti rí rí. Ọlọ́run o. Ah! Gbogbo sẹ́yìn ẹlẹ́gbàmú. Wàhálà iṣẹ́ yẹn máa yọ wọ́n lọ́rùn mọ̀mọ́ o.
Ń bo.
Iṣẹ́ yẹn wàhálà yọ yọ.
Kò yọ.
Ah, iṣẹ́ tó ṣẹ́ bọ́ọ̀lẹ̀.
Ó máa
Gbogbo iṣẹ́ yẹn ti fẹ́ yọ, iṣẹ́ ti fẹ́ yọ. Ah!
Ẹ̀rín ni ẹ purọ́.
Ah! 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 Bàbá tẹ bá bọ́ bí tẹ́ bá wọ ilé ẹ̀kan, ẹ̀yin mọ́lẹ́ máa ga lọ́wọ́.
Ah, ọkùnrin rẹ̀. Ah, iṣẹ́ ti fẹ́ yọbọ́ o. Àlàáfíà wa dé bá mi ní ọwọ́.
Wàláì.
Ọwọ́ mi kan ní ah. Màmá wàhálà, màmá yọ ọ̀sán bọ́ọ̀lẹ̀ o. Iṣẹ́ yẹn máa bọ́ mọ́ màmá iṣẹ́ máa bọ́ọ̀lẹ̀ o.
Dúró jẹ́ wo ibi yìí ná. Ibi ìdùn ẹ. Ẹ máa rí, ẹ máa wò ibi ìdùn ẹ. Ẹ kíyèsí ara ní ibi ẹ rí iṣan tó wà ń bẹ kápò.
Ah, màmá, iṣẹ́ yọ yọ mọ́ yọ iṣẹ́ ọ̀bọ̀ ẹlẹ́mọ̀ yín lọ́wọ́ o. Iṣẹ́ yọ mọ́ yín lọ́wọ́ màmá. Ee. Ah, gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yìí màmá kò rọrùn o. Ah. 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 Ibẹ̀ gẹ́gẹ́. Ah.
Ẹ rí ẹsẹ̀ yẹn, ibi tó àfẹ́ẹ̀tì nìyẹn.
Ẹ̀yà.
Ibi tó ti wú apá ẹ̀, ó dà pé ti discover kankan bẹ̀.
Ẹ.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé
Ah.
ó yẹ kí
Ah, màmá, abájọ tí bàbá tó wà ní Canada yẹn fi sọ pé òun lálàáfíà. Ẹ gbọ́dọ̀ mọ́ lálàáfíà. Ah, ẹ gbọ́dọ̀ wọ́ ọ̀yàn kéèyàn mọ́ lálàáfíà. Ah, bọ́ọ̀lù ẹ ti fẹ́ wọ́ ọ̀yàn. Ah. Ah. Ah.
Ẹ jókòó.
Kí ẹ jókòó, mo ti jókòó.
Dáadáa.
Ah, kí mo wá sí mi gan lónìí gan. Ah, ó tọ́ ni. Ah. Ah. Màmá.
Ẹ mú ọwọ́ tíbi wá.
Ọwọ́ yẹn yọ bọ́ọ̀lẹ̀ o.
Ẹ mú
Ọ̀dà.
Mi ò tẹ̀ tó.
Ọwọ́ yẹn yọ bọ́ọ̀lẹ̀ o màmá. Ọwọ́ yẹn yọ bọ́ọ̀lẹ̀ o.
Wọn kíní kan níbẹ̀.
Ọwọ́ yẹn yọ bọ́ọ̀lẹ̀ o màmá.
Ń bo.
Gbogbo ẹ̀ ló máa padà sípò.
Ah.
Àwọn ayọ̀rọ̀ ti yọ̀rọ̀ lọ. Ẹ̀kọ́ rẹ̀.
Ọrùn tẹ̀yẹ tí bá tẹ̀ fẹ́ yí, mi ò ní sọ fún ẹ. Má kà gbé padà bẹ́ẹ̀ yẹn.
Ṣé kò sí stop? Ṣé kò sí stop?
Má kà gbé padà bẹ́ẹ̀ ni.
Ó tọ́ ibi tó wọ́n bà ní gbogbo bí ẹyin yẹn.
Ẹ fi rọ́ọ̀bù sí mi. Ẹ jẹ́ kí màmá fi rọ́ọ̀bù sí. Ah, ó ń kà á lọ. Ee, tí bàbá wa ń jẹ ẹni tí mo sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ah. Ah. Abájọ.
Àwọn tí tó wá láti
Bàbá burúkú yọ̀gbọ́, bàbá yọ̀gbọ́ rẹ̀ mọ́ làlàáfíà.
Ó lóun gbádùn.
Ọwọ́ rẹ̀ mọ́ làlàáfíà. Ah, màmá.
Canada wọ́n tún wá tún wá.
Ibẹ̀ yẹn gẹ́gẹ́, ibẹ̀ yẹn gẹ́gẹ́. Ẹ fi rọ́ọ̀bù sí.
Gbé fún mi.
Pariwo massage machine.
Ah, màsá ìmàsí wo? Màsá ìmàsí ò lè ṣe gbélé o. Ah, ibikíbi tó bá wà ní gbogbo àgbáyé, iṣẹ́ mọ̀ wípé ìtọ́jú ara gẹ́gẹ́ ní kókó. Ọba máa wọ́wọ́ kiri, ọba máa wọ́lá kiri, ọba máa wálé kiri ní ọ̀kan.
Èèyàn tọ́jú ara.
Ìtọ́jú àkọ́kọ́ tó yẹ kẹ́dà máa tọrọ ó ní àlàáfíà. Ẹlòmíì wà kò sálàáfíà kankan nínú àgọ́ ara ẹ̀. Ah, Ọlọ́run bá Elédùmarè ó kéré ọmọ. Wọ́n fi pa ara àti omi ara tèmi, wọ́n fi dè mí o. Wọ́n fi dè mí o. Màmá kí ní ọ̀rọ̀ ọ̀rọ̀. Àmọ́ kí ní tẹ̀ ń ṣe ọ̀rọ̀ ọ̀rọ̀.
Ah, gbọ́.
Bó ọ̀nà ìlú gbà kọ̀ sẹ́yìn.
Ẹ̀yìn ṣe é mọ̀ pé nígbà tí bàbá mi wà ń gbà yẹn, a sọ pé kálá ṣe kí báyìí wá, kálá mú kan báyìí wá. Ṣùgbọ́n àwa ló dúró sílé, à ń gún kan, à ń ṣe àgbo, à tún a lè kó àgbo yẹn lọ síbi kan ibi ní ọjà.
Màmá, ibi báyìí mo fẹ́ kẹ́ bá mi wọ̀.
Ibẹ̀ mo wọlé kan.
Ibi gangan mo fẹ́ kẹ́ wọ̀. Ẹ dákun, ń gbé fún yín ni. Ṣùgbọ́n ẹ mọ̀ wọ́n wọ̀ kú wọ́ o, kí sọmọ lọ yọ bọ́ọ̀lẹ̀ o. Ah, kí sọmọ lọ yọ bọ́ o. Ṣé kí ni yóò stọ́ọ̀bù? Sọ́ǹkà lọ. Sọ́ǹkà. Ok.
Ẹ gbé dúró ibi mo fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan tẹ̀dẹ̀ torí bẹ́ẹ̀.
Màmá ẹ gbọ́dọ̀ bọ́lẹ̀. Ok.
Ọkùnrin tí mo ń sọ yẹn.
Ẹ ẹ kò stọ́ọ̀pù. Kò tí kò stọ́ọ̀pù.
Ọkùnrin tí mo ń wí yìí, ṣé ẹ rí nígbà tó wá dùbúlẹ̀ tán, mo wá wo ibi yìí ẹ̀ yìí, mo wá wo bí, mo wá rí i pé ìrìn ẹ̀ ti tà sí àwọn egungun méjì, àwọn méjì, egun méjì ló wà níbí.
Mọ́yà mi mọ́mọ́ nígbà mọ́yà.
Mo wá tó bẹ̀, mo wá dúró ní ẹsẹ̀, mo wá ti àwọn egun yẹn kúrò bẹ̀ tó wá kélé bùkú, ó ti gbádùn nísìn.
Gbogbo àwọn nǹkan tó ń ṣe Ó ti ṣe ó ti tẹ́lẹ̀ jà.
Ǹjẹ́ tó wà ní?
Pẹ̀lú pẹ̀lú.
Ẹsẹ̀.
Pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣe.
Ẹ má bínú.
Mo ní ibẹ̀ yẹn ó dàbí pé sọ ẹ̀ ṣe kí ni mo ti fọwọ́ sí. Mo wá tẹ̀ padà.
Ní iṣẹ́ yẹn. Mọ̀mọ́, gbogbo kí ni wọ́n kí ẹjọ́ kejì jọ́ kejì ni.
Gbé rọ́ọ̀bù yẹn wá.
Jọ́ kejì jọ́ kejì náà kọ́ bọ́ sí.
Ìjọ ní ẹ̀mí yà sọ pé bóyá èèyàn lè gbọ́ra ní ọjọ́ kan kó ní oṣù kan, ó yẹ kókó gbọ́ra ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta lóṣù kan.
Ẹ̀mẹ́ta lóṣù kan.
Sẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ yín èèyàn wá níbikíbi tí ẹ bá wà. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bọ̀. Ń kó yàrá ìyá àwọn èèyàn wá tẹ́ bá másáàjì bọ́ọ̀dì wọn. Ń kó wọn wá níbikíbi, ń kó wọn wá ẹjọ́ ń bọ̀. Ẹ̀yin bí wọ́n mọ̀ pé àwọn ọkọ̀ kan tó wá láti Canada, tó wá láti Amẹ́ríkà. Bàbá tẹ́ wọ́ lọ́jọ́ yẹn, ṣé òun lọ sọ fún mi pé àlàáfíà ti dé?
Àwọn ni ó ti pè mí, ó pè mí ní alẹ́ àná. Ó lóun ti rí nọ́mbà mi.
Kò gbọ́dọ̀ mọ́ làlàáfíà.
Ó lóun ti gbádùn.
Bàbá.
Ṣé rí mọ̀nì tó ń lọ yẹn, tó lọ lẹ́ẹ̀kan yẹn? Ló bá kọjá, mo ní kó wá.
Máa tí ó má dà lọ́wọ́ yẹn.
Mo ní kó wá. Bá wá. Ní kó tẹwọ́ ẹ̀. Wá tẹwọ́ ẹ̀. Mo wá yan ẹbù yìí fún. Nígbà tó máa dé lọ, kò wá lọ́jọ́ yẹn gangan.
Ṣẹ́bọ̀ atẹ́gùn náà ni.
Ẹ̀bù àtẹ ó ṣiṣẹ́ fún atẹ́gùn. Tẹ́ẹ̀rí mo wá bò fún ó wá lọ. Ló bá dọjọ́ kẹrin ló bá jàjà wá síbi ó ní ó làjẹ́ ni ẹ́.
Torí kò sẹ́ni tẹ́ bá wọ́ra tí ò ní pé ìlàjẹ̀ tó tọ́.
Ó ní àjẹ́ ni ẹ́ ń gbà tẹ́ fún mi ní oògùn tẹ́ fún mi. Ó ní nǹkan tó yà kó nínú yìí. Ó ní pèlè ẹ̀dẹ̀kún wẹ̀dẹ̀ fẹ́.
Ok, tí ẹ bá lo oògùn yìí, kí lè ìyẹn ya ìdọ̀tí jáde lára.
Sẹ́ẹ̀rí tẹ́ bá ti lò tẹ́ bá ti lò lálẹ́ nísìnyí, nígbà tẹ́ bá fẹ́ la yàgbẹ́, ó máa máa dúdú ni.
Ẹ̀yin gan tún fọwọ́ sọ̀ ya nǹkan bẹ́ẹ̀ sọ yìí.
Mọ́ fún ni gbogbo nǹkan tí ó ní
Nínú àgọ́ ara.
Nínú àgọ́ ara.
Kí ni kọ́lọ̀ kíní yẹn, kí ni kọ́lọ̀ powder yẹn, ṣé black ni?
Irọ́ o, ṣe black.
Rọ́bà yẹn ló
A ní mi ẹ̀rí kọ́lọ̀ ẹ̀ ní.
Dúdú dúdú lẹ yà jáde lára. Kí ni wọ́n á fi lò bẹ́yẹn tó bá fẹ́ lò?
Ẹ lò tó pọ̀.
Ẹ máa bu díẹ̀.
Ẹ kàn sí báyìí. Ẹ kàn bú lọ́wọ́.
Ẹ dà sẹ́nu.
Ẹ wá dà sẹ́nu.
Ee màmá, gbogbo ara yẹn ni ó wọ lọ.
A fìrì kẹ àgbo tó bá rí ya. Ẹ má yà sínú làtìmù, ẹ yà sínú pò kan.
Àní báyìí ké ó ní ẹ́ ń lọ ní.
Ní ìwọ́kẹ́.
Ìgbà tí mo lò mo ní gbogbo ara mi fìrì ni.
Irú èmi báyìí tó jẹ́ pé mo tiẹ̀ sanra.
Wo nídìí ẹ̀.
Mi ò fẹ́ níkùn rárá.
Wo nídìí ẹ̀.
Ẹ má wọ́n gbogbo ẹ̀ lẹ máa.
Ṣé ẹ ní ẹ òun kẹ̀ kò ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ ni.
Ọkọ̀ sanra ju Ọlọ́run.
Ìwọ.
Kò sanra ju Ọlọ́run rárá, ilé ọ̀ sanra ju Ọlọ́run.
Ẹ̀rí lé ọjọ́ yẹn, ẹ̀rí mà ní lọ́jọ́ yẹn.
Máa yẹ tóbi pọ̀.
Àní òun yìí.
Ọmọ orí bó ṣe rí.
Mo ní olóòtú tuntun á padà rí mọ́ ní kó má ti lọ.
Ọlọ́run, ìdọ̀tí gbogbo yẹn á kúrò pátápátá ni.
Ṣé ẹ rí kinní tó wà níbí ó lágbára jù lè lọ.
Mo mọ̀ pé yóò lágbára ju fàbẹ́ lọ.
Gbogbo ẹ̀ lèèyàn máa yọ.
Ṣé rí ìfàbẹ́ yẹn, nǹkan kan tí mo ní nínú àgbo ìfàbẹ́ yín ni wípé tẹ́ ẹ bá lò ẹ tí ì ní ríṣẹ́ rẹ̀ lénìí, ẹ jẹ́ kó di bí ọ̀la.
Gbogbo ẹ̀.
Yóò dàbí wípé ara yín fúyẹ́ sí i torí pé ìdọ̀tí ó jáde lára yín.
Ọ̀gá wọn ni.
Eléyìí tó ń ṣiṣẹ́ jù lélẹ̀.
Kí lẹ pè é?
Ṣé ẹ rí pé àgọ́ yín nà?
Àwọn kò ṣe nínà. Kò ṣe nínà. Ọjà màmá ẹ bá ó lóun náà fẹ́ màsáàjì.
No, ó ti dà. Èyí tí mo ṣe. Màámi, irú rọ́ọ̀bù tí ẹ fi bá wọn wọ ara ẹ̀ láti rírà ẹ̀ ń tà sórí gbá ni àbáwọn tó bá Fúnra ẹ̀ lẹ̀ ṣe.
Èmi fúnra mi ló ṣe.
Fúnra àwọn ló ń ṣe.
Pé iṣẹ́ ó da níwọ̀nba tẹ́ fi bá mi ṣe ara mi mo ṣe.
Gbogbo ara ní sì ń ta mí.
Èmi gan mo mọ̀ pé dájúdájú iṣẹ́ gidi ní ṣe. Ẹ̀yin ìyẹn wa ní lóko lákòjádò káàkiri ibi tí ìjọba ti wò wá.
Àwọn rọ́ọ̀bù.
Ẹ wá sí ọ̀dọ̀ kí lórúkọ bó la ṣe.
Ẹnu kò tiẹ̀ le tó bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ màmá ò le, ẹ já ṣe báyìí mọ̀mọ́. Gbogbo àwọn kinní rọ́ọ̀bù yìí, ẹnu wọn bá tẹ nínì.
Ẹ ohun tí mo ní nìyí.
Ẹnu wọn bá tẹ sì níní. Torí èmi ti ní, ẹ bá rántí mo mú lọ.
Ẹ mú ẹyọ kan lọ.
Mo wá fi sí ojú, ìṣòro ní kinní yìí o. Tí ẹ bá fi kinní sí ojú, yóò kó dọ̀tí ojú jáde ni o.
Ẹ máa omi kan máa dà ní ojú tó omi yẹn wà lójú, tẹ bá wo èèyàn báyìí, á máa wo bí méjì mẹ́ta. Ṣùgbọ́n tó bá ti ń lo rọ́ọ̀bù yìí, gbogbo ojú ẹ̀ ló máa clear.
Tara tómi ara ò bá gbẹ.
Ó máa ń fòtútù pààyàn.
Òtútù apá yín lítọ̀. Tí omi ò tí ì gbẹ tó fi para.
Ṣùgbọ́n ṣá á lọ́lẹ̀ o, ó máa lọ́lẹ̀.
Àwọn arábìnrin.
Màmá, tẹ bá wá wò dáadáa, gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, níbo lẹ ti kọ́?
Iṣẹ́ tèmi nìyẹn. Iṣẹ́ tèmi. Ṣé ẹ mọ̀ pé àwọn iṣẹ́ yẹn bí mo ṣe ń ṣe àwọn àgbo yìí, òun ló ti ń rì kíìsì sí. Ìgbà míì máa sùn ní òru, wọ́n sọ pé kí n la ṣe àwọn àgbo báyìí. Màá tún béèrè pé iṣẹ́ wo ló ń ṣe. Ìgbà míì máa jókòó báyìí, á wá sínú ọkàn mi, ó dẹ̀ kí n la ṣe àgbo báyìí báyìí o. Màá dẹ̀ ṣe, á dẹ̀ ṣiṣẹ́. Bí àwọn àgbo yẹn ṣe ṣe nìyẹn.
Ó ti tọ́dún mélòó báyìí tẹ́ ti ń ṣe?
Ó ti pẹ́ o, ó ti pẹ́ láyé.
Ó ti pẹ́ tẹ́ ti ń ṣe.
Ó ti tó ọdún 8 àbí kó ju bẹ́ẹ̀ lọ. Ìgbà kan mo wà lóńdó, àgbo yẹn ni mo ń ṣe. Mo máa ń ṣe àwọn àgbo kan tí mo tiẹ̀ ti gbàgbé nísìn. Àgbo yẹn tí n bá ti kì í sínú àwọn ike yìí, màá kì í máa wá kó àgbo yìí sílẹ̀. Ìṣẹ́jú kan wọ́n wá kó àgbo yẹn. Mo ní àgbo tí mo sọ fún àwọn èèyàn tí wọ́n rà yìí, mi ò da ọtí sí o. Mo ní báwo ni àwọn yìí ti wá kó àgbo yìí kẹ́ ọmọ ìyá àgbo yìí títà o. Lọ́jọ́ kan mo fẹ́ wá wá sí kálẹ̀. Mo wá gbé àgbo kan, mo wá da ẹmu sí nínú ẹ̀. Nígbà tó da ọjọ́ kẹta, mo bá lo àgbo, mo bá wá sí kálẹ̀. Nígbà tí mo máa dé bí, mo ní mo fẹ́ la yàgbẹ́. Tẹ́ bá rí àwọn aràn kan tí mo yàgbẹ́ ẹ̀, ẹ̀rù bà mí. Ní àtìgbà yẹn mo ń rántí àgbo yẹn, mi ò tíì tún mọ̀. Àwọn àgbo tí mo bá ti ṣe lọ, ó ti pẹ́ tí mo ti ṣe àwọn àgbo yẹn, mi ò tún rántí ẹ̀. Ẹnìkan bá pè mí lóòdó lọ́jọ́ kan pé àgbo tí mo máa ń tà fún wọn yẹn tó kó ara yẹn, ó ní kí n jọ kí n mo ní mi ò mọ̀ mọ́. So àwọn míì ni mo tún ṣe nísìn. Àwọn míì.
Màmá, tẹ́ bá wò dáadáa, ẹ bá wa sọ fáwọn èèyàn wa pé ká tọ́jú ara wọn, pé àlàáfíà lóògùn ọrọ̀.
Ẹ̀yin ènìyàn, ṣé ẹ rí ìtọ́jú ara ṣe pàtàkì o. Ó ṣe pàtàkì. Tẹ́ ẹ bá lówó, tẹ́ ẹ tọ́jú ara, òfo ní lítọ̀ ń mú o. Òfo ìmúlẹ̀ fún mọ́fo ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lówó, tẹ́ ẹ tọ́jú ara ẹ pé kẹ́ ẹ wà ókè kẹ́ ẹ lè máa jẹun. Onítọ̀hún tí bó bá kú tán, àwọn èèyàn míì ló wá kówó yẹn. Ẹ rí, ìtọ́jú ara ó ṣe pàtàkì. Ẹ tọ́jú ara ẹ. Tẹ́ ẹ bá ti wà òkè, owó tẹ́ ẹ níyẹn ó máa máa dúró lọ́wọ́ ẹ. Torí lóòótọ́ èèyàn lè lọ sẹ́sibítù, ṣùgbọ́n ó máa lo tìbílẹ̀, àwọn àgbo oríṣiríṣi kó máa lò ó. Ìgbà lọ́jọ́ ẹ lè pẹ́. Ó sì jẹ́ nìyẹn.
Kó máa lo tìbílẹ̀.
Torí kọjọ́ orí ẹ̀ bá lè gùn, kó lè pẹ́ ní orí ilẹ̀. Ẹ rí àwọn àgbàlagbà kálẹ̀ míì tẹ́ ẹ bá dé ibi tí wọ́n wà nísìn, àwọn tó ń lọ, a máa lọ kinní kan ńgbà kan. Tá a bá ti lọ, a lọ sí orí ọlọ. A wá fi ẹ̀rà gìrì sí. Àwa la gbé, àwa gúnyán. Inú òkúta yẹn, inú ọlọ yẹn láti fi ń jẹun. Àwọn àgbà àtijọ́ yẹn, tẹ́ ẹ bá rí àwọn míì nísìn nínú ilé, ẹ sọ pé àwọn yìí kí ló dé tí wọn ò tíì kú? Oògùn tí wọ́n ti lò látẹ̀yìn wá ni, òun ló gbé wọn débẹ̀ yẹn. Ẹ rí òkú pọ̀ o, kéèyàn máa lo oògùn ló kù. Ọlọ́mọjà kú.
Màmá, ẹ bá ń ṣàlàyé àwọn àgbo yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kẹ́ ẹ ṣàlàyé iṣẹ́ rẹ̀ fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí i.
Tẹ́ ẹ rí
Torí wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ìdí ẹ̀.
Àwọn àgbo yẹn ní torí ọṣẹ yìí nìsín, ọṣẹ atẹ́gùn ni. Ẹ rí àwọn ọṣẹ atẹ́gùn yẹn ọ̀nì. Ó wà bí tó pọ̀. Ọṣẹ yìí nìsín, téèyàn bá jí láàárọ̀, tó bá sùn lálẹ́, á lo ọṣẹ yìí á fi wẹ̀, kò ní rí òjijì. Àwọn ọṣẹ original ni. Ẹ rí àwọn ọṣẹ yìí kẹ̀, ẹlòmíì lè mu sínú ògógóró. Ẹni tátẹ́gùn bá ṣe kò gbẹdọ̀ mú, kò gbẹdọ̀ fi sí ọtí, kó fi sí ògógóró mu, torí ara ẹ̀ máa máa gbọ̀n.
Bóun ni ó ṣe wá ṣe?
Ó máa máa wẹ̀, ó máa máa fi wẹ̀, ó máa máa fi wẹ̀. Èso tó bá ti wẹ̀ tán, àwọn àdán yìí òun ló lè lò tó lè wá máa wà tó lè máa wà òkè. Àwọn yìí máa ṣiṣẹ́ tinú, eléyìí máa ṣiṣẹ́ tòde. Àwọn òórùn atẹ́gùn yẹn wà.
Téèyàn bá kọjá ní ara ẹ̀ tó bá ní atẹ́gùn, ìbọn ẹ̀ máa rùn sí ẹ̀. Àwọn tó máa lè dànù ní àwọn ọṣẹ ló máa lè dànù. Eléyìí ó máa máa lò ó sí tinú tó wà ńbẹ̀. Àwọn aràn tó kó wàhálà yẹn lẹ̀, ó máa máa lọ sàlẹ̀. Sẹ́ẹ̀rí atẹ́gùn àti òfàbẹ́ ló ń rìn papọ̀. Sórí téèyàn bá ti gbé àgbo fún èèyàn, á gbé eléyìí sí oògùn òfàbẹ́ nìyí. Torí tọ̀hún tá àti ìrúrú ẹ̀ rí, tó bá ti ń lo àwọn oògùn yìí, á máa máa wà òkè. Èyí ẹ̀rẹ́ òfàbẹ́, ẹ̀rí ẹ̀rẹ́ ẹ̀ ní ẹ̀rẹ́ yẹn tẹ́ bá mi ò dẹmu sí o. Tí n bá ti lè mú àwọn ẹ̀rẹ́ yìí nìsín, tẹ́ bá ti délé, ẹ̀ da ẹmọ sí, ẹ máa máa mú ẹ̀rẹ́ ẹ̀ ní ẹ̀rí.
Fàbẹ́ tó bá wà lára
Ó ní iṣẹ́ tó ń ṣe.
Gbogbo ẹ̀ dànù.
Eléyìí ẹbu atẹ́gùn ni. Tí wọ́n ènìyàn bá lọ tàbí kò lè sọ̀rọ̀ dáadáa, tó bá lo kíní á lọ. Níbi tó lágbára dé kí eléyìí ni o. Eléyìí tó wá ṣiṣẹ́ púpọ̀ ju àwọn oògùn fábẹ́ lọ. Ẹ rí àwọn oníṣìí, tẹ́ bá ti rí, tá bá ti tà síbí ẹ̀ fún ẹ, tàbí pé tẹ́ bá débẹ̀, ẹ kó sọ́wọ́ báyìí, ẹ wá jẹ́. Nígbà tẹ́ bá máa yàgbẹ́, kẹ́ la gbé pò, kẹ́ wá wọ máa kàn, kẹ́ wá wo nǹkan kan tó jáde lára létọ̀ wọn. Àwọn kìíní.
Gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ lára.
Tó bẹ lára, a máa máa yà á dànù. Eléyìí ni bí ilé ìyẹn lè ṣe lágbára tó, eléyìí lágbára ju àwọn yìí lọ. Bó ṣe wà ẹkẹ bù yìí lágbára jù lọ. Àwọn rọ́ọ̀bù ní àwọn rọ́ọ̀bù yìí, téèyàn bá gbẹ̀ tán tó wá fi para, nígbà tó bá dọjọ́ kejì, á mọ̀ pé òun lo nǹkan kan. Àwọn ó ṣiṣẹ́ fún rheumatism bó ṣe wà yìí. Ó ṣiṣẹ́ fún ojú tójú èèyàn bá clear. Àwọn omi kan máa ń wà ní ojú, tẹ́ ẹ bá ń wo èèyàn báyìí, ọmọ máa pé mẹ́ta mẹ́rin. Tẹ́ ẹ rí, tẹ́ ẹ bá ti ń lo rọ́ọ̀bù yìí wà, ẹ máa máa wà òkè. Àwọn rọ́ọ̀bù tí mo ṣe sílẹ̀ ni wọn yóò ti ní nǹkan kan.
Màmá, gbogbo àwọn iṣẹ́ yìí látòkè délẹ̀, ṣé gbogbo ẹ̀ náà gbọ́dọ̀ rà ni? Àbí wọ́n lè rà kan bẹ̀?
Wọ́n lè rà kan bẹ̀ kí wọ́n la lówó o, kó wọ́n máa bó ṣe ṣiṣẹ́ tó. Ṣùgbọ́n àwọn tó bá wà lókèrè, tó bá tọ̀nà wọn bá jẹ̀, wọ́n ra gbogbo ẹ̀ complete, wọ́n la kó wọ́n la
Kọ́ kúkú ra gbogbo ẹ̀ complete lọ dáa.
Ara complete ẹ̀.
Torí àti mọ wá mọ lọ padà.
Nítorí tọ̀nà bá ti jẹ̀ bẹ̀tẹ̀, àwọn tó wà ní ègbègbè nìsín, tí wọ́n bá fẹ́ ra ọṣẹ, wọ́n wá ra ọṣẹ. Àwọn tó bá fẹ́ wá rà dín, wọ́n wá rà dín. Woman kan wá lọ́jọ́ yẹn, ó kó ìjẹta, ó ra ọṣẹ 3,000, ó kó lọ sí Òfòsò. Ibẹ̀ ló ti ń a máa mu sí ògógóró fún wọn. Tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti mọ ọtí yẹn lọ, ó ní ọṣẹ yẹn ló yàtọ̀ sí àwọn ọṣẹ tó ń ti kó lọ tẹ́lẹ̀. Wọ́n ní bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́ṣẹ́.
Màmá, gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yìí.
Padà wá, ó lọ́ọ́ tuntun máa padà wá.
Ọlọ́run ti
Ó lóun sì tún máa padà wá.
Ó lóun fẹ́ wá ra àdín yìí, ó lóun rọ afẹ́ máa tà á.
Ó lóun fẹ́ máa tà á. Màmá, tẹ́ bá wò dáadáa, gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ tún wá lẹ ní nǹkan míì tẹ́ tó ń ṣe tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ni.
Torí níjọ́ tí mo dọ́dọ̀ yín, mo bá ìṣẹ̀ṣe yẹn lọ́dọ̀ yín. Bó ló ṣe jẹ́?
Tẹ́ ẹ mọ̀ ní ilé ayé yìí, ẹni ẹlòmíín lè lọ sí ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ tí gbogbo nǹkan tí èèyàn bá ti ń ṣe, kó ní ìgbàgbọ́ lérí ẹ̀ pé kí ni òun ní ìgbàgbọ́ lé lórí.
Ṣé ẹ máa lọ ṣọ́ọ̀ṣì?
Mo ń lọ o, kò dá mi dókí mọ̀ lọ. Ṣùgbọ́n kíní tí mò ń ṣe yìí, tí n bá kà lọ pé wọ́n lùlù ń bẹ̀ yẹn, màá lọ bẹ̀. Ibi ṣọ́ọ̀ṣì kan tí mo ń lọ ńgbà kan, ẹnì yẹn ó ti kú, mi ò wá lọ bẹ̀ mọ́. Mo wá kúkú jókòó sínú ilé. Ìgbàgbọ́ tèmi ó ju tàwọn tó lọ sí ṣọ́ọ̀ṣì yẹn lọ.
Bí ti bò?
Torí kí ni mi ò sì kà, mi ò dẹ̀ mọ méjì, torí ogun ṣọ́ọ̀ṣì láì pàápàá ó ju ogun tó wà nínú ilé.
Kí lóògùn ṣọ́ọ̀ṣì?
Nínú ìjọ yẹn tí wọ́n lọ yẹn, wọ́n máa máa kẹ́sẹ̀ ara wọn, wọ́n máa máa bínú ara wọn. Ṣé ẹ mọ̀ pé níbí yìí, a kì í bínú ara. Oníkálukú wà ní Ẹ o, ẹni tó bá bínú, tó bá ń bínú ìṣe, tó bá bínú, tó bá fi kọ́ọ̀pù kan tá a bá fi mutí, onítọ̀hún ó máa tẹ́ ni.
Nínú ìṣẹ̀ṣe.
Èmi kẹ̀ mi kúkú bá wọn rìn ọbẹ̀ tì tèmi ni mo ń ṣe. Nígbà tí àwọn kinní yìí nìsín, nígbà tí àwọn bàbá mi lá bá mi gbà á, mi ò mọ̀ pé ibi tó máa já sí nìyí. Mo ń ṣiṣẹ́, mo ń wẹ̀ fún àwọn èèyàn. Tí àwọn èèyàn míì bí wọ́n ṣe wà yẹn, tógùn yẹn bá le tá àti rúrú ẹ̀ rí, tí n bá ti lè jáwé yẹn, máa kó sínú pocket, máa wá ṣe gbogbo kinní yẹn, máa sọ pé kó gbà kó la lò ó. Tó bá ti lò ó, tó bá máa tún fún un ní ọṣẹ, a máa gbọ́ ọṣẹ ẹbẹ̀tì. Mo rí i pé nígbà tó bá lò ó tán, tó bá ti sọ pé ó ń lọ síbi iṣẹ́ ni tàbí kò rí iṣẹ́ ni, èmi mo fọwọ́ àyà ẹ̀ pé ó máa pàdé nǹkan tó kù. Àìmọye èyí tí mo ti ṣe, ọkùnrin kan wá bí lọ́jọ́ kan báyìí, ó jókòó síbì, ẹ̀gbọ́n ẹ̀ wà ńbẹ̀ yẹn, wá mú wá. Mo ní kó pẹ̀lẹ́, ó ní o. Mo ní ẹ kú ọtí mímu. Ó lóyún bàbá wọn sọ pé ká má mọtí. Mo ní à, mo ní wá síbà, mo ní bóyá mi ò réjú. Ẹ̀gbọ́n bá dé bí ẹ̀gbọ́n ni torí bẹ́ẹ̀ ló bá mú wá.
Ẹ mọ sí ọ̀nà gbọ́ngàn.
Ṣé ẹ rí kinní tá a máa àwọn tó ń mu ògógóró yẹn tí bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀, màá wá ṣe iṣẹ́ yẹn fún wọn. Ṣé ẹ rí kinní tó bá ti lè jẹ́ tó ti kàn nínú, kódà tó ń bá mọ ògógó bí ọmọ gba bí lọ. Ẹnì yìí kò lè rọ́jú ẹ mú láàmú tẹ́lẹ̀. Nígbà tó wá tọkùnrin sọ pé òun ò lè jẹ kinní yìí tán, mo ní kó fún un. Ló bá fún un, ló bá dọ bá ṣe é fọ̀ yìí, bá gbògógó lélẹ̀, ó lóun ò, òun rò pé òun lè tún mú tẹ̀yìn mọ́. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tèmi nìyẹn? Àwọn oríṣiríṣi iṣẹ́ téèyàn bá ríṣẹ́, téèyàn bá tó bá jẹ́ pé ọ̀tá ni, èèyàn jáwé á fi wẹ̀ wọ́n, Olúwa wà òkè.
Ẹni fẹ́ fún mi lọ́ṣẹ kan pé kí n fi wẹ̀ lọ́jọ́ náà.
Lọ́jọ́ yẹn.
Ṣọ́ọ̀ṣẹ́ yẹn wà nílẹ̀ báyìí?
Ah.
Torí àwọn èmi náà mọ̀ pé ẹ níṣẹ́ lọ́wọ́.
Àwọn ọṣẹ yẹn.
Ṣáwọn ọṣẹ yẹn wà nílẹ̀?
Ọṣẹ yẹn ò sílẹ̀, ọbẹ̀ tí ó wà. Èyí mo lè bù díẹ̀ fún ẹ ńbẹ̀.
Níbo máa ti lọ wẹ̀?
Torí ẹ rí, ẹ lè rí odidi bù.
Níbo máa ti lọ wẹ̀?
Orí ti tàn.
Ẹ tẹ ọṣẹ yẹn.
So ẹ̀yin èèyàn mi lórí Yorùbá Dùn Online TV, àwa náà tún ní. So nǹkan tí a dá lé lórí ni pé, what I'm saying is that the first question of the day, to make money, is it easy? That's a very, very real and tough question, because to make money nowadays is very hard. Some people work from 8 a.m. to 8 p.m. at the same time, earn so little. Why some people, àwọn kan wà lóyìnbó, they are abroad there. They will toil in the morning, afternoon and night. Some people pack snow for a living. Some people don't even have where to stay. Some people, they borrowed money and they are just trying to, they do five jobs together at a time just to feed and cater for their needs. Then somebody will now come and scam them. That is really, really not good though. Even though they don't say anything, their creator, ẹlẹ́dàá wọn ó lè dáyàn lẹ́bi o. Kódà àwọn èèyàn tẹ́ ń gbowó lọ́wọ́, tẹ́ ń ṣiṣẹ́ fún wọn gan, àwọn míì gan wà tẹ́ lówó jù lọ, àwọn míì gan wà tó yẹ pé ó yẹ kẹ́ máa help ni, àwọn míì gan wà pé wọ́n disable, pé ó yẹ pé ìjọba ló máa ń help wọn, tó ń take responsibility wọn up as èèyàn. Where is humanity? And for where is humanity? As human, we need to think for ourselves and we need to think of the other person too. Even the Bible says it, love your neighbor as yourself. Nígbà tí àwọn èèyàn wá ń gbowó ribiribi, èèyàn tó ń gbowó ribiribi lọ, o mọ̀ bí ó yáwó yẹn send sí ẹnu, o mọ̀ bí ó pe àwọn ẹbí ẹ̀ ní Nàìjíríà, bí á property ẹ̀ tó wà ní Nàìjíríà ló tà tó fi send owó sí ẹ, èèyàn yẹn rẹ̀ wá ṣiṣẹ́, kò dáa. You to reason it, to make money, wọ́n ní inú ẹ̀gbin ni owó wà. Ẹ mọyì ẹ̀gbin tó máa ń kànyàn kí àbùkù àti ẹ̀gbin tó máa ń kànyàn kéèyàn tó rówó. Kò sówó tó easy o. Àwọn èèyàn máa ń ṣiṣẹ́. People dey work like back to back, 24/7. Some people sef, they go before they go chop morning food na 3 o'clock, all because of hustle, cause say they wan make am. Abeg, please and please, my brother, my sister, anywhere for this country wey una dey, abeg, I don even dey talk am again now, abeg o, make una no give anybody money unless una don contact the owner of this thing. Cause I dey talk am now, e dey pain me for body, cause to make money no easy, e no easy for anywhere. Like, things are really hard. Even if after you make the money, you need to feed. Do you know how much feeding expenses cost nowadays? You need to feed. Some people have three kids, four kids, and they are even squeezing out the money. Okay, I want to solve my spiritual stuff. Ẹ tún gbá wọn, kò dáa.
Ah, Yorùbá ni wá, kò dá, ó yẹ ká máa gbé àṣà àti ìṣe wa ga ni. Kọ́ wọ́n máa sọ pé àwọn Yorùbá tún ṣe, ah ah, ó yẹ ká máa pọ́nra wa lé, ká máa gbé wa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní káàbùkù. I pray that whatever you people are doing to make your daily bread, to feed daily, I pray God bless your way and provide for you in Jesus' name. Thank you very much and God bless you.
Máa sọ lọ, ò tí ì parí. Máa lọ, máa lọ, wípé jẹ́ kó tó yé wọn wípé nígbà míì tó bá kàn wò wípé Yorùbá tó ń gbá Yorùbá, especially àwọn tó wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti gbọ́ pé ìlú òyìnbó ni wọ́n wà, wọ́n á fún wọn lówó tó high. But tó bá yẹ pé Nàìjíríà tó Nàìjíríà ṣá lè ṣe bẹ́ẹ̀, ọ̀yá, go.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà, àwọn babaláwo yìí náà, tó bá ti ṣàgbọ́ pé èèyàn wà nílùú òyìnbó báyìí, bill yẹn á kàn rọra high ni. Like, kí ló wà ń díẹ̀, kí ló special nípa ìlú òyìnbó, kí ló wà nínú òyìnbó yẹn tó jẹ́ kí bill yẹn ó high ju àwa tó wà ní Nàìjíríà lọ? Torí mo sọ pé ẹ lè bill ẹni tó wà ní Nàìjíríà, tájọ wà ní Nàìjíríà, kẹ́ ẹ lè máa bill wọn ní owó ribiribi yẹn. Bill mi pé kẹ́ ẹ lè máa bu owó iyebíye yẹn, kẹ́ ẹ máa bu lé wọn. Ah ah, kí ló dé? Ṣebí èèyàn ẹlẹ́ran ara wa náà ni wọ́n, ṣebí Yorùbá bíi tiwa náà ni wọ́n náà tó wà ní ọ̀hún. Tá a bá ṣe é fún wọn, tá a gbowó kékeré, tá a ṣe é fún wọn kójú, àwa Yorùbá máa ń mọpẹ́ dá, a máa ń san ẹ̀san oore. Bẹ́ẹ̀ náà ni tẹ bá ṣe tó bá dún fún wọn, tẹ gbowó tí ò pọ̀, àwọn náà máa polongo yín, wọ́n máa ròyìn débi pé àwọn òyìnbó lọ́hùn gan wọ́n wá ṣe nǹkan lọ́wọ́ yín. Èèyàn máa ń ṣe nǹkan kó máa fi ní iyì ni, torí kò máa easy, kò máa rọgbọ rárá. Kí ló dé? Àwa èèyàn dúdú tí wọ́n ń gbá èèyàn dúdú, kò dá o. Kò, nǹkan tí ò dá ò dá ni. Nígbà téèyàn kúrò ní Nàìjíríà, tí Nàìjíríà bá rọrùn fún ẹnìyẹn ṣá kúrò, téèyàn kúrò lódìdí Nàìjíríà pé òun fẹ́ lọ hustle ní ìlú tí bàbá ẹ̀ ò sí, tí ìyá ẹ̀ ò sí, tí ò lẹ́bí, tí ò lára, tó dẹ̀ lọ, tó dẹ̀ kọ́ ọmọ àti ìyàwó, àwọn míì máa kọ́ ọmọ àti ìyàwó lọ, àwọn míì àwọn nìkan ló máa dá lọ. Wọ́n máa sọ gbogbo nǹkan kan ló máa ń pay, everything tó máa ń rà lọ́wọ́ ló máa ń pay tax lé lórí. Ẹ tún wá máa wá, ẹ̀yin Nàìjíríà tẹ wà Nàìjíríà, ẹ tún máa gbá wọn. Kó dá o. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, kán jáwọ́ nínú rẹ̀, kẹjọ nítorí Ọlọ́run, please and please.
Ok, bó ti wá sọ yẹn, ọ̀rọ̀ tó wá sọ yẹn, wá put am, put ẹ̀ ní Pidgin.
So wetin I dey talk be say this money, to get am now, e no easy at all. Most of all these babalawo now, if dem just hear say you dey abroad, say na abroad you dey, say you wan do, dem go bill you the bill wey be say dem no fit bill person wey dey Nigeria. I say, why that thing come dey, why e dey happen? Anything special for abroad? Anything special for abroad? If person dey Nigeria wey e make am well, e go just go abroad for vacation. E no go go abroad go work. Na because say e no easy for am, na im make am go abroad, wey e see say whether e go easy for am make e go work for there. Some people go go with their children and their wife. Dem no get papa, dem no get mama for there o. Dem no get relative. Dem go just go there to go hustle, and people go still dey scam them, all because say dem wan solve their spiritual problem. This kind thing, make una look am, make una sef check am. E good? E no good. E no make sense. Truth no say make we no talk am. Some people go, everything wey dem dey buy for abroad, na everything dem dey pay tax for. Some people, dem go even sell everything wey dem get for Nigeria, make dem take travel out go. If dem come encounter anything for there, dem come say dem need spiritual solution, and person wey suppose come even give dem spiritual solution go come dey call big money for dem, dey scam dem. Some people dey borrow the money take send o. Some people dey call their family. Some people even dey abroad wey be say na their papa and mama dey send dem money for abroad. E dey like that o. Abeg. And some of the babalawo sef wey dey even dey collect big money for these people, and they even get money pass those people sef wey dey abroad. Abeg, make we dey do, make we dey fear God in everything wey we dey do o. Abeg.
Oya, put am for, put the English kó a máa fi ìjọ díẹ̀ díẹ̀ nù. Oya. Ìjọ.
Ìjọ. So
Díẹ̀ díẹ̀, kíjọ yẹn mọ́ pọ̀ rárá o. Yeah.
Egberi o, yeah. So egba am brami. So as I'm saying, egba am brami. Kena bu beke ama, most people on beke ama emi o, otimi we fem. Otimi Bible every time, so otimi hustle mo o. Kena ba fi o mesa oke babalawo ni oke dirigwa bui. Obere bo scam te. Obere bo bra like FT FT okpama, opopo okpama, opopo okpama. Obere obra opopo okpama kemo konte. Were bra me, were bra ma se bia yike. O wa kwa di ya. And e bi opere we se on bain beke ama mu ati beke. You have to me. Some people, they go to abroad just for vacations because on perete do no ko ba na te do nta. Kenabu they go there to hustle. They work, like even racism fem na yawanumi racism was say ke pam nta. They endure. Otimi won endure so that open mokba na life yo ba e obra bomo mi e pray spiritual help or spiritual help or sick take obere bo du pute. Wọ́n bá mi bia ke ọ̀pọ̀ Nigeria, wọ́pọ̀ Nigeria ke wọ́n se ke na kpa buke. So ose se tamara ke ko teke mi channel yo kenibo kenibo ni Iye mie bẹ mene bọ diri guo bẹ bọ iye mie bẹ bọ spiritual solution dọ mene kimbose. Teki yokuba gbeko anybody sepere mene sese program be nana we be Yorùbá Dùn Online TV be nana we be tenyo ope mu ino kuba mako mu ye fekumo o omieka.
O ti sọ pé o ti sọ èdè yìí yẹn ju èdè lọ. Mo láìkẹ́. Mo jẹ́ ọyá tó iṣẹ́ yẹn róòlù kó wá sọ kó sọ èdè yẹn, kó sọ kó mú pẹ̀lú kalẹ̀, kó sọ Yorùbá pẹ̀lú kalẹ̀.
Yorùbá pẹ̀lú kalẹ̀.
Akọ́mọ mú ìkálẹ̀ díẹ̀ díẹ̀, Yorùbá ní kókó jù.
À ǹlẹ́ o, àwọn tèmi ìkálẹ̀ mẹ́hán mo mà kí ŋan o. So n ó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi wá sórí program lénìí ni pé information àwọn ọ̀rọ̀ yóò tó wa létí ni pé àwọn babaláwo kan à ń dẹ̀ agbowó lílàmùlà, like wọ́n máa gbowó ribiribi, owó tó pọ̀ ní ọwọ́ àwọn oníbàárà, lọ́wọ́ orí àwọn oníbàárà àwọn tó ti pàdé ní orí channel wa yìí. Àwọn aka gbá wọn, àwọn aka gbowó lílá náà wọn ẹ̀ẹ́dẹ̀ ní sẹ́ àwọn múra bá ti gbowó tán, àwọn pa fóònù edede ń yẹn èhàn. Àwọn bá ti bẹ̀ lè gbọ́ pé ọlẹ́gá nílùú òyìnbó lásán, tó bá ti lè gbọ́ pé èèyàn wà nílùú òyìnbó bẹ́ẹ̀ yẹn, ó ti tán nìyẹn. Tó bá ti gbọ́ pé èèyàn wà nílùú òyìnbó, wọ́n máa bill ẹ̀. Tó bá eléyìí tó yẹ kó bill ẹ̀ náà, wọ́n máa bill ẹ̀ times 5. Èdè hàn níbo ara náà àmúrẹ̀ jẹ̀yà nínú àmúrẹ̀ òtútù ẹ̀, iná òtútù ẹ̀ ń hùn yín ni àwọn àmúrẹ̀ ọlọ́mọ àjẹjà tọrọ jẹ àmúrẹ̀ níbo ẹ̀ ń hùn yín, àwọn ìmúrẹ̀ yáwó, ìmúrẹ̀ talẹ́bà ẹ̀ ní ìrèlè, talẹ́bà ẹ̀ níbikíbi, á dẹ̀ talẹ́bà wọn, á dẹ̀ mú lọ ìlú òyìnbó pé jáyé wọn lè da. Tó bá ti wá ní small spiritual problem díẹ̀ báyìí, eléyìí tó yẹ kí ẹ̀yin èèyàn kẹ́ tún help wọn, kẹ́ tún help wọn pé ah, ok o, mo ní orú ẹ lọ́mọ, ó yá, mo wóye báyìí báyìí wá kí n fi ṣe, ẹ dẹ̀ máa gbowó ribiribi, owó lílàmùlà ni ó èmẹ́sọ́wọ́ kékeré, owó ribiribi ẹ máa gbà lọ́wọ́ wọn, ẹ dẹ̀ ní ṣiṣẹ́ wọn, ẹ tún máa ṣiṣẹ́ wọn, ẹ tí gbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ṣe. There is no harm in saying I can't do this thing, nobody will kill you. I don't, oh, I know somebody that knows this thing, nobody will kill you. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ bá ti gbowó iṣẹ́ anybody, a bá ti gbowó iṣẹ́ anybody yanka ṣe, and then láìka tún gbà á owó iṣẹ́ wọn ní babaláwo lórí YouTube channel yìí, tún gbà á owó iṣẹ́ anybody, yálà oníṣègùn, yálà babaláwo, yálà ọkùnrin, yálà obìnrin, ní orí program Yorùbá Dùn Online TV, tún gbà á owó àwọn ìkálẹ̀ mi ẹ̀ gbọ́ mi, tún gbà á owó àjọ amẹ́sọ̀ pé à ń pè ọ̀nà oní channel Yorùbá Dùn Online TV yìí, jáàmà jáàmù tó létí, so that in case jí nǹkan kan bá ṣẹlẹ̀, tẹ́ni tí bá ṣẹlẹ̀, ẹ lè máa ní backup pé ok, báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹni ọ̀nà kọ́nà yé ìbádẹ́ ti fọ́ bí ó bá la àwọn oníyìn bí a bá ti gbá ẹ, ó lọ o, ẹ bá ti gbọ́ ó ti lọ oblé.
Kó tó di pé a pe èèyàn tàbí pé a send message pé mo send owó kan sẹ́nìkan, ẹ jọ̀ọ́ ẹ máa jẹ́ kí n máa mọ̀, kó má lọ di ìgbẹ̀yìn gbẹ́yìn lẹ́ wá ń jẹ́ kí n máa mọ̀, eléyìí ò ní lè bá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tiẹ̀ ti send owó kan tí ó yẹ ká send sí àwọn kan, tí wọ́n ẹ̀ṣẹ̀ wá ń pè mí lẹ́yìn ìgbà yẹn wípé báwo mo ṣe fẹ́ ṣe, torí pé ẹ jẹ́ kí n mọ̀. Àbí ẹni tẹ́ bá send ₦1.8 million sí, kí ló fẹ́ fi ₦1.8 million, kí ló fẹ́ fi ṣe? Ẹlòmíì ò tiẹ̀ sọ pé òun máa bá yín ra ẹṣin, òun máa bá yín ra màálù, òun máa bá yín ra kinní kan. Irọ́ ni o. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò le rárá. Mo fi Ọlọ́run ọba tó ní ayé àtọ̀run búra, ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò le rárá. Tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, á sì rí bó ṣe yẹ kó rí, yóò mọ̀ ju wa ṣe o ibikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì ń pariwo wípé àwọn aráàlú òyìnbó nìkan ni mo face. Rárá o, ìsàráàlú òyìnbó nìkan ni mo face o. Ọ̀pọ̀lọpọ̀ mo fẹ́ jẹ́ kó yé wa gan lẹ́nu wípé àwọn tó ń pè mí lórílẹ̀‐èdè Nàìjíríà gan fẹ́ pọ̀ ju àwọn tó ń pè mí nílùú òyìnbó lọ. Ẹ̀yin ọ̀kan lè mọ̀ ni. Torí wípé tẹ́ bá wo àwọn miss call mi tó pọ̀ jù àtàwọn messages tó pọ̀ jù lórí fóònù mi, àwọn aráàlú òyìnbó ló pọ̀ jù tí mi ò tí ì dá lóhùn. Ṣùgbọ́n àwọn tó pè mí tí mo attend sí jù, àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Yóò mọ dùn mọ́ wa o, yóò mọ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi o. Ẹ jẹ́ kí n máa mọ̀ kẹ́ tó máa fún ẹnikẹ́ni lówó o.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.